Sórí ètò lónìí. Màmá wí pé ẹ kú coronavirus. Mo sọ bẹ́ẹ̀ lánàá, ẹnìkan ní kí ló dé, irú kíkí wo nù bàbá ló ń ta á? Àbí wọ́n lóun tó bá ti bá ní náà ní á mọ̀ kíra wa. Ọ̀dà o, ẹ kú ìgbélé o, ẹ kú stay home o, ẹ kú ìjókòó, ẹ kú wo tẹlifíṣàn, ẹ kú wo mísànmísàn. Ryan Sharif, mo rí yín, ẹ kú àbọ̀. Ruth Ọlẹ́dẹ̀ Adéjùmọ̀, mo rẹ́yìn náà o, ṣáàfíà lẹ́wà. Wọ́n ní good afternoon sir, ṣé wà? Kẹ́hìndé Adémúyíwá, mo rí yín o, ẹ kú àbọ̀, ẹ kú àbọ̀ sórí ètò Ṣọ́wọ́ ń yálẹ̀tò láti Dayọ̀ Agbọ́lá Rédíò TV. Mo ní ọ̀rọ̀ tó ń jà rìnrìn tó ń lọ bẹ́ẹ̀, coronavirus náà ni corona, corona, coronavirus. Kọ́lọ́run ọba gbà wá. Corona, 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 corona. Èépélébù sàǹdẹ̀rìà. Ẹ ẹ ẹ ẹ. Rẹ̀rẹ̀rẹ̀. Rárárárárárá. One, two, three. Ọ̀láìdé Adéjùmọ̀, wọ́n ní ààbò Ọlọ́run á dájú lórí gbogbo wa o. We are covered by the blood of Jesus. Eli Kalima Busunderia. Ẹ̀mí Ọlọ́run ọmọ wà pẹ̀lú wa, Ọlọ́run ọmọ ṣọ́ wa. Ànírí láburú. Èé sàlẹ̀bà. Kí la ní ẹ máa ṣe? Ẹ̀jókòó lé. Ẹ fi ìdí mọ́lé. Nípínlẹ̀ Maryland tá a wà yìí, mo ní wọ́n ti sọ pé wọ́n foṣù kan kún ọjọ́ táwọn ọmọ iléèwé ò tún fi máa wọlé. Wọ́n ní ọjọ́ kò lé, ọmọ jẹun, ká máa mu, ká máa sùn, ká máa wo mísànmísàn. Kọ́lọ́run ọba gbà wá o. Àrùn burúkú, àrùn coronavirus. Kọ́lọ́run ọba kò gbogbo wa yọ lónú ẹ̀. Ayé o. Àní mo ní sọ gbogbo èèyàn pé ẹ máa gbìyànjú àti máa tọ́jú ara yín bí ẹ ń pé fáírọ́ọ̀sì ti mú yín o. Kí ni ìdí ẹ̀ ni pé wọ́n tí ní enough kit tán lè kó jáde láwọn èèyàn lè fi ṣe test. Àwọn tó bá yẹ pé wọ́n ti bẹ̀rẹ̀ sí ní síìkì, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní rírírí fìyànfìyàn, àwọn ni wọ́n ń gbé lọ ọsibítù o. Àwọn náà wá ń test wọn pé wọ́n ti ní kinní yìí. Ṣùgbọ́n ìwọ abarapá tó wà ń lé tó ò tí ì mọ ṣọ̀fìnkì, tó ò tí ì mọ iye kàtá, tó ò tí ì mọ wúkọ́, dákun mọ́ tọ́jú ara rẹ bí ìgbà tó bá yẹ pé ó ti mú ọ kó tó di pọ́wọ́ lára. Ẹyin àwọn tán ní ẹ máa lò, wọ́n ní ẹ máa mọ̀sán wẹ́wẹ́, láìmù ẹ máa mọ̀sán gàngàn, lẹ́mọ̀ wọ́n ní ẹ máa mọ̀sán, ẹ máa jọ̀gẹ̀dẹ̀, ẹ máa jẹ gálíìkì, ẹ̀ ń tẹ́ bá máa jẹ àtòmí gbóná èyí tó le jù, omi gbóná ẹ ṣáà máa mú mi. Ọlọ́run gbà wá lọ́wọ́ àìsàn burúkú o. Àìsàn burúkú ni coronavirus. Àìsàn tí ọ̀dá ni coronavirus. Kédùmọ̀rè kó gbà wá lọ́wọ́ ẹ̀. Ẹ wo, ẹ jẹ́ kán lọ gbà mí ètò torí pé àròjọ mùsùlùkùn. Kí la tún fẹ́ mú wá lónìí? Bàbá ló ń ta ìwò la tún gbé bọ̀ lónìí. Ọ̀pọ̀lọpọ̀ what can fà, what is become, what shall it become? Kí ló ń ṣẹlẹ̀ káàkiri àgbáláyé? Àwọn la fẹ́ máa mú wá kọ̀ọ̀kan. A fẹ́ mú nǹkan tó yẹ pé tá a bá ń lọ wá tún láwọn block ẹ̀, àbí wọ́n láwọn lọ block ẹ̀ lórí YouTube rọ́, a fẹ́ mú wá. Àwọn nǹkan tá a bá rí i pé ó dá wa lójú gan-an làwa gan fẹ́ máa mú wá. Èlé bó ṣe dílé kìtàyà. Òpómúléró ọmọ Yorùbá ọmọ tọdún mẹ́ta. Bó o ní pìrìsẹ́ńtà tó mòye, ẹ kú àbọ̀ sórí ètò. Ṣáàfíà lẹ́wà. Ṣé ń gbádùn mi? Èmi gan ń gbádùn yín. Ayò.
Lágbára, kò sóhun tó lè mú mi. Ìjọba ní ẹ dúró ńlé, ẹ dákun, ẹ jẹ́ gbìyànjú àti dúró ńlé o. Arákùnrin kan, fine boy, fine boy, arákùnrin kan ló ṣẹlẹ̀ sí lẹ́kọ̀ọ́ lónìí. Ẹyin ọ̀yà yín lẹ́nu, fine boy ni, gbogbo nǹkan ló ní tó ti ń bọ̀, ṣùgbọ́n ń gba coronavirus tó da bùdùbúlẹ̀, kọ́lọ́run ọgbẹ̀mí ẹ̀ ni. Ẹnìkan lọ́sáré fi fídíò òun ránṣẹ́ sí wa ń hàn yín. Ẹ jẹ́ àfihàn yín. Ẹ dákun, Èkó lélẹ́yìí ti ṣẹlẹ̀ o. Èkó, Èkó, Èkó àkété, ìlú ọgbọ́n, àrọ́ kẹ́kẹ́ kọ́mọ́jà, Èkó àrómisá lẹ́gbẹ̀lẹ́gbẹ̀, Èkó wa ńlẹ̀ńlẹ̀ ńbẹ̀ ń Lagos ńbẹ̀ ló ti ṣẹlẹ̀. Wọ́n sáré rè gbé mọ́tò emergency response. Wọ́n rè gbé pé wọ́n wo nǹkan tán lè ṣe torí ìtàn. Ẹ mọ̀ pé ìjọba wa òkú ni tí company kan náà rè yá, kọ́lọ́hún ọba gbà wá. Ẹ dákun o, ẹ fìdí mọ́lé o. Ẹ dákun o, ẹ jókòó lé yín. Ẹ dákun, ẹ gbìyànjú, sit at home, sit at home. Tó o bá nídìí láti jáde, dákun jókòó. Tó o bá sì á jáde náà, ee ee ee, ìtọ́jú ara ẹni ó ṣe pàtàkì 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 pàtàkì. Yes, ẹ kó tẹ̀ tó di pé mo fi tọmọ arákùnrin sí, ẹ jẹ́ kọ́kọ́ fi orin àdúrà hàn, kákọ́ fi yun bẹ̀rẹ̀ náà, torí pé kò sí nǹkan míì tá a tún lè ṣe lẹ́yìn àdúrà. Ẹ jẹ́ kọ́kọ́ fi orin àdúrà bẹ̀rẹ̀ náà. Ẹ bá ti kọ́ fi yun bẹ̀rẹ̀, àwọn àgbẹ̀ tarákùnrin sí ń bọ̀ báyá. Ẹ jẹ́ kọ́ lu orin àdúrà. Kólúwa ọmọ ṣọ́ wa, kólúwa ọba pa wá mọ́, kó fìṣọ́ rẹ̀ ṣọ́ wa bí ẹyin ojú rẹ̀ yẹ́sìkẹ̀.
Ṣọ́ wa o, Olúwa ló ń pa wá mọ́ lábẹ́ ìtẹ́ àánú. Ẹ kọ́lọ̀ wọn gbà wá lọ́wọ́ coronavirus. Mo ní kó tó di pé mo mórin wálẹ̀ kan, mo ní ọmọdékùnrin kan asánbọ̀bọ̀ kan, wọ́n ní ẹ fìdí mọ́lé, ìyí ò fìdí mọ́lé o, ó ní coronavirus, wọ́n sì ń gbìyànjú àti dóòlà ẹ̀mí rẹ̀. Kọ́lọ̀ ọba ó gbà wá, kọ́lọ̀ ọba ó ṣọ́ àwa tó kù o. Ẹ dákun, wọ́n ní ẹ má jáde. Tẹ́ ẹ bá jáde, bẹ́ẹ̀ bá ti ń wọlé yín, ẹ máa ṣanwọ́ yín. Bẹ́ẹ̀ bá ṣe ṣanwọ́ yín, ẹ máa lo sanitizer. Tí ó bá sí sanitizer, ẹ dákun, ẹ lo ọṣẹ, ẹ lo ọṣẹ tó dáa, ẹ lo ọṣẹ tó dáa. Ẹ̀yin náà ẹ wò ó, arákùnrin yìí òun rèé, ẹ wò ó, ẹ wò ó.
Is getting out of hand here in Lagos. This is emergency rescue team at the local airport trying to pick up a guy that was showing symptoms of this virus, this corona thing. Bro, we in the airport here, we know what we are saying every day. When the government say stay at home, Nigerians should just stay at home because you don't know who is contact, who is affected or not. Everybody, we are not safe again. See, you can see the emergency team, they are attending to him. God will save us. Oh. God will save us in this country. People know the hear word. Stay in your house, they will not hear. Now we don't know how many people are.
Ta ló meye èèyàn tárákùnrin ti fọwọ́ kàn kó tó dé airport? Ta ló meye àwọn èèyàn tó ti jókòó tì? Ta ló meye àwọn èèyàn tó ti páàsì kínní sí lára? Abíọ́lá Jọlá Oṣó, mo rí yín o, ẹ kú àbọ̀. Túndé Àyànyẹmí, mo rẹ́yìn náà, bó o ní, ẹ kú àbọ̀. Orí ètò Ṣọ́wọ́yá náà la wà o láti Dayọ̀ Agboola Rédíò TV. Ẹ̀yin wọ́n ti ń gbé àwọn orin kan jáde tá máa ń gbé Òbésèré sí. Rose Ẹ̀sẹ̀kúmẹ̀ Adékúnlé, mo rẹ́yìn náà o. Òbésèré gan wá yarí fúnra rẹ̀ o. Ó ní òun fúnra rẹ̀ òun gangan kọrin pa coronavirus, torí eléyìí táwọn èèyàn ti ń kọ tó ń gbẹ́nu Òbésèré sí kì í etí ẹ̀ gangan. Òbésèré gan wá yarí, ọmọ rápálá yarí, ó láfi tóun bá kọrin ti tòun. Ẹ̀yìn ó rèé, ẹ bá wa enjoyment ẹ̀ kó tó di pé àtúkàn lu agbami ètò ní fully and fully regalia. Ẹgbà àìrọ́ ò kí wà lóde àní ẹ̀gbọ́n Òbésèré sí ọ̀tọ̀ ní tẹ́lẹ̀ ń gbé sí. Èmi ò sí éké o, n ò sí ékéré o, ẹ má bínú òje ẹ láti ilé agbára náà ti ń ṣe náà ti ń dá bíra wò ń bẹ̀ wọn. Ẹgbà òrè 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 òrè.
Coronavirus, egungun, be careful, your wahala too much. Ask your brother, your brother Ebola, na Nigeria killer. If you come Nigeria, mọ́tò go jam. Ẹ jùlọ fún corona.
Just like that.
Corona, Ọlọ́run fẹ́ wọ Nàìjíríà.
Just like that.
Corona, wọ́n ní yẹ kìlọ̀ fún corona.
Just like that.
Corona, Ọlọ́run fẹ́ wọ Nàìjíríà.
Just like Kọ́ṣì.
Ẹ sọ fún kọ́kọ́ṣì. Àwa ò ráàyè mọ́ o. Ẹ sọ fọlọ́mọ kó tọ́ ọmọ ẹ̀ bọ́sọ̀. Corona ìgárá rẹ̀ ìpọ́. Wájà rẹ̀ lẹ́bi tó bá wọ Nàìjà. Kí ló dé tó ń halẹ̀ mọ́ wa? Lẹ́yìn àpọ́nlé àbùkù ló kàn ó. Egungun, be careful, na express you dey go. Corona, be careful, if you enter you go know. Coronavirus, egungun, be careful, your wahala too much. Ask your brother, your brother Ebola, na Nigeria killer. If you come Nigeria, mọ́tò go jam. Ẹ ti lọ fún corona.
Just like that.
Corona, Ọlọ́run fẹ́ wọ Nàìjíríà.
Just like that.
Corona, wọ́n ní yẹ kìlọ̀ fún corona.
Just like that.
Corona, Ọlọ́run fẹ́ wọ Nàìjíríà.
Just like Kọ́ṣì.
Ẹ sọ fún kọ́kọ́ṣì. Coronavirus, ó ló ń fẹ́ gbórí wọlé. Ẹ sọ fún pé wọ́n ti pọ̀ tó, wọ́n máa bá wa nílé yépa. Adúró digbidigbi, atúní tibítibí. Ariwo aṣọ nílé corona tó bá rí tibítibí. Ilé bàbá ọmọ kì í bọ́mọ lẹ́rù, ó lè lé wa nílé. Látòkèrè lọ́hùn, ó lè lé wa nílùú. Àní kí corona má dẹ́tẹ̀ tó bá ti lè dá gbogbo. Òwe lẹ́ṣin ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹ́ṣin òwe. Coronavirus, egungun, be careful, your wahala too much. Ask your brother, your brother Ebola, na Nigeria killer. If you come Nigeria, mọ́tò go jam. Ẹ ti lọ fún corona.
Just like that.
Corona, Ọlọ́run fẹ́ wọ Nàìjíríà.
Just like that.
Corona, wọ́n ní yẹ kìlọ̀ fún corona.
Just like that.
Corona, Ọlọ́run fẹ́ wọ Nàìjíríà.
Just like Kọ́ṣì.
Ẹ sọ fún kọ́kọ́ṣì. Ẹ kìlọ̀.
Ẹ kìlọ̀ fún corona, just like that. Ó lóun fẹ́ wọ Nàìjíríà.
Ẹ bá ń kìlọ̀ fáwọn ọmọ Nàìjíríà o. Kòrónà eléyìí ọ̀gbọ́n nǹkan kan ọkọ̀ gbọ́dọ̀ gbé o. Amẹ́ríkà gan ń bá kòrónà fa ipa àwọn ètí ìka wọn tó wá sọ pé Nàìjíríà tí ò ní sí nǹkan kan, ẹnu kọ́nà fi ń corona náìsì o. Ò lè fẹnu lásán corona náìsì. Ẹ agbọ́pọ̀ àwọn olórí olórí Nàìjíríà gan ó ti mú wọn. Ẹ dákun, just like that, ohun tó lè ṣe náà ni pé mọ́ jáde nílé. Ohun tó lè ṣe náà ni pé jókòó lè rẹ. Ohun tó lè ṣe náà ni pé be very very careful. Ẹ kìlọ̀ fún corona just like that. Ẹ just like, ẹ kìlọ̀ fún corona just like that. Ah ah ah, just like that. Mo ní wọ́n fi jingle kan ránṣẹ́ sí mi lánàá. Bàbá wa Rẹ̀mí Adéròjú, wọ́n fi jingle yẹn ránṣẹ́ lánàá nípa corona. Ìkìlọ̀ wa náà ni o. Ẹ̀yin pásítọ̀, ẹ gbìyànjú, ẹ fẹ́ ṣe deliverance fún yàn ni, be very very careful, torí pé corona yìí, wọ́n ní ẹ má fọwọ́ kanra yín, ẹ má fọwọ́ kan yàn, ẹ má ṣe gbá kọ́lọ́wọ́ gbọ́n gbà wá o. Ṣọ́kọ gan fẹ́ mọ́ súnmọ́ yàwó ní ìta kò sí báyìí tó ní dọ̀rọ̀ corona, corona, corona. Kọ́lọ́wọ́ bá gbà wá. Bàbá wa Adéròjú, ẹ bá wa náà dá sí, ẹ bá wa dá sí, ẹ bá wa dá sí, ẹ bá wa dá sí.
COVID-19 àrùn ti dé sáyé.
Coronavirus, àrùn rẹ̀ ó ń bẹ lóde.
À ń dì mọ́ra ẹni sílẹ̀, yàgò fọwọ́ bíbọ̀.
Coronavirus, àrùn rẹ̀ ó ń bẹ lóde.
Má wúkọ́ sí mi lẹ́nu, má má sì sí mi lára.
Coronavirus, àrùn rẹ̀ ó ń bẹ lóde.
Ọwọ́ bomú bó bá fẹ́ sí, bó bá fẹ́ wúkọ́.
Coronavirus, àrùn rẹ̀ ó ń bẹ lóde.
Kíkẹ́ àpò sílẹ̀ sọ́dọ̀ mi, ẹ mọ́ fara kínra.
Coronavirus, àrùn rẹ̀ ó ń bẹ lóde.
Ìgbà gbogbo fọṣẹ fọwọ́ ẹ pẹ̀lú sanitizer.
Coronavirus, àrùn rẹ̀ ó ń bẹ lóde.
Àrùn yìí kò mèèyàn dúdú, bẹ́ẹ̀ ni kò mọ́ funfun o.
Coronavirus, àrùn rẹ̀ ó ń bẹ lóde.
Ẹ̀yin pásítọ̀ àtàfà, ẹ yẹra fọ́kọ̀ èrò.
Coronavirus, àrùn rẹ̀ ó ń bẹ lóde.
Ìjọba máa ń pariwo torí wa ni o.
Coronavirus, àrùn rẹ̀ ó ń bẹ lóde.
Coronavirus àrùn búburú ni, ṣọ́ra má dagunlá o.
Coronavirus àrùn búburú ni, ṣọ́ra, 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 mọ́dàgúnlá. Àrùn burúkú ni o, ń bẹ lóde. Ẹni ẹ mọ́ dìmọ́ra yín, ẹ mọ́ hug, mọ́ bọ̀yàn gan lọ́wọ́, fìdí gba báyìí àbí ọ̀fẹ̀jìká gba àbí o kan rí mọ́, ẹ lè kan rí mọ́ra yín gan dánwò, ṣùgbọ́n ẹ mọ́ fọwọ́, ẹ mọ́ bọ̀wọ́. Ọ̀fẹ́ sílẹ̀kùn, ìdí rẹ ni o sílẹ̀kùn o, tọwọ́ rẹ̀ ọ̀bá tó fẹsẹ̀ sí. What can fa, what can fa? Ẹ̀yin ẹ dákun, àwọn èèyàn aráàlú mi agbára ara jọ ìyẹn Èkìtì, torí pé mo sọ pé Èkìtì náà ló mọ̀ ṣe nǹkan tó wá ti dáa jù. Ńgbà tí gbogbo èèyàn gbìyànjú àti fight corona, àwọn Èkìtì náà ní ọ̀nà táwọn máa fight ẹ̀ rèé, orúkọ Jésù làwọn máa fight ẹ̀, wọ́n á fi lù pa ni kíá corona ó máa wọlẹ̀ ni. Ẹ̀yin ò gbọ́ pé corona wà lẹ́kìtì àbí? Sẹ́nu mi lẹ́ ti gbọ́? Corona ò tí ì sí lẹ́kìtì, no dey there. Ọkọjá, be careful, fire for fire ni, iná náà fi pàdé iná, ọmọ iná pàdé iná, èèlàbà líbàbà kúbàgà èé gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ ẹyin gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́. Okay now, Èkìtì ọ̀yá kárí ìyànlé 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 ìyànrá ìyàn o, ìṣeré rà ìyàn kòkò, ìjàre rà ìyàn kòkò ee.
Àyàlúlé mi o.
Ẹ máa yàlúlé mi jàre òye àyàlúlé rẹ o.
Corona ẹ àyàlúlé mi o.
Ẹ máa yàlúlé àbá mi, ẹ àyàlúlé yé mi.
Corona ẹ àyàlúlé mi o.
Ìyá yàlúlé rẹ lẹ́kìtì, ìyá yàlúlé ẹgbẹ́ àwa.
Corona ẹ àyàlúlé mi o.
Ìyá yàlúlé àbá rẹ̀, ẹ yàlúlé àbá tèmi.
Corona
Mi kéré o, ẹ̀ ra yàlúlé mi jàre. Kòrónà ẹ̀ ra yàlúlé mi o. Bóyá jẹ́ nìyẹn, kòrónà ò ní yà ńlé wa o. Ogun kòrónà kò ní mọ́lé wa. Ẹ̀yin mo ní the only thing tán sọ fún yín pé ká ẹ ṣe náà ni pé ẹ̀dúró ńlé. Tó bá mọ àwọn dókítà, àwọn nọ́ọ̀sì, àwọn alábẹ́rẹ́, àwọn tó mọ̀ nípa ẹ̀pọ̀ oògùn, tó mọ̀ nípa everything, tó sọ pé ká ẹ dúró ńlé, ẹ̀hẹ́, kí wá ló yẹ kí wọ́n náà ṣe? Stay at home. Àlóògùn kan ṣoṣo tán nínú. Tẹ́ ẹ bá wò ó káàkiri àgbáláyé, ó ti pọ̀ tó ti mú. Lamẹ́ríkà lásán, wọ́n láwọn èèyàn tán ti ní kinní lára. Ó dà pé ṣé wọn ló ti wọ 69,000, can you imagine, ní orílẹ̀-èdè Amẹ́ríkà tá a wà yìí. Káwá wo Nàìjíríà tí wọ́n ti ẹ̀ ti ríbi test ẹ̀. Kọ́nà ọba ó gbà wá, kọ́nà ọba ó gbà wá, kọ́nà ọba ó gbà wá. Ẹ jẹ́ káwa náà gbára wa o. Bọ́lá jókòó Jẹ́gẹ́dẹ́ Olúkọ̀yà, mo rí yín o, ẹ kú àbọ̀. Nǹkan ẹ jẹ́ káwa náà gbára wa. Wọ́n ní ẹ jókòó lé, ẹ fìdí mọ́lé, stay at home. Ẹ jókòó sílé, ẹ fìdí mọ́lé, stay at home. Ẹ jókòó sílé, ẹ fìdí mọ́lé, stay at home. Àwọn nọ́ọ̀sì náà ń fẹ́ sọ̀rọ̀ yìí o. Wọ́n ní ẹ jókòó sílé, ẹ fìdí mọ́lé, ẹ gbà.
I'm Nick, and we are the Belfast Respiratory Team. We are now in the greatest medical crisis of our lifetime. Stay at home.
I'm Angela, one of the respiratory consultants. This is the crucial time. This is not a rehearsal. You will only have one chance at this. Stay at home.
I'm Claire. I'm a respiratory nurse. You can play your part to enable us to play ours. Please stay at home.
I'm Julian, a respiratory consultant. We all have a choice. If you choose to stay at home, you will save lives. Please, stay at home.
I'm Susie. I'm a respiratory consultant and I've been a doctor for 35 years. We are facing our greatest challenge and we're frightened. Help us. Please stay at home.
I'm Siobhan. I'm a respiratory physiotherapist. I know where my kids are. Where are your kids? Keep them at home. Stay at home.
I'm Roisin, a respiratory nurse. Doctors and nurses have died. We need to stay healthy so we can help you. You can help save our lives. Stay at home.
I'm Anne-Marie, respiratory nurse consultant. Thousands of people could die here. Help us reduce that number. Play your part. Save a life. Stay at home.
My name is Thelma. I am a respiratory consultant. You've heard my colleagues. This is a crisis. Please stay at home, we beg you.
Láti ilé agodo Dayọ̀ Agboola Rédíò TV ní Baltimore ní Maryland lórílẹ̀‐èdè Amẹ́ríkà, àwa náà sọ fún yín pé stay at home, ẹ dákun, ẹ stay at home. Bàbá wa Olúwaṣọgbọ́n Olúwaṣẹ́gun, mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò. Ẹ stay at home o. Adéjọkẹ́ Amusa, bẹ́ẹ̀ bá ṣe ń gbọ́ mi, ẹ stay at home. Mercy Nnamdi Gbẹ̀ngà Ṣówùmí, ọmọ Ìgbò tó fẹ́ Yorùbá, stay at home. Gbogbo yín bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ mọ̀ stay at home o. Ẹ dákun, wọ́n ní oògùn tó ń ran coronavirus lọ́wọ́lọ́wọ́ yìí ni pé kó o stay at home. Stay at home, jókòó lé ló ń jẹ́ bẹ́ẹ̀. O nídìí àti máa rìn kiri. Ìwọ tó bá lè work from home, work from home o. Ìwọ tó bá lè ṣiṣẹ́ láti lé, máa ṣiṣẹ́ láti lé. Ẹ dákun, ẹ jẹ́ á stay at home, ẹ jẹ́ á stay at home. Ẹ má dúró níbi tí wọ́n á ti wúkọ́ sí yín lára. Ẹ má dúró níbi tí wọ́n á ti fọra ikun sí yín lára. Ẹ má dúró níbi tí wọ́n á ti sín sí yín lára. Ẹ dákun, ẹ stay at home, ẹ stay at home. Ẹ jẹ́ bẹ́ẹ̀ yọkàn yín sí kó ló di pé a kúrò lórí ètò torí pé ọjọ́ ti lọ. Ẹ jẹ́ sáré ju eléyìí náà. Kí ló sọ náà ni pé stay at home. Gbogbo ẹ̀ náà ni stay at home. Ẹ wá nǹkan tá ẹ lè ṣe tó yẹ pé ara yóò yá. Ẹ wá nǹkan tá ẹ lè ṣe tó yẹ pé ẹ ní sick. Ẹ dákun, ẹ já stay at home. Ẹ tó bá ti ju eléyìí sí, ẹ̀hẹ́n, ká máa gbìyànjú àti round ẹ̀ up láti lé ṣe rédíò Dayọ̀ Agboola Rédíò TV náà ni. Ẹ bá gbà bẹ́ẹ̀, ẹ gbà bẹ́ẹ̀, òun rè stay at home.
Update 1. 1.
If you have a runny nose and sputum, you have a common cold. 2. Coronavirus pneumonia is a dry cough with no runny nose. 3. This new virus is not heat resistant and will be killed by a temperature of just 26 27ths of a degree. It hates the sun. 4. If someone sneezes with it, it takes about 10 feet before it drops to the ground and is no longer airborne. 5. If it drops on a metal surface, it will live for at least 12 hours, so if you come into contact with any metal surface, wash your hands as soon as you can with a bacterial soap. 6. On fabric it can survive for 6 to 12 hours. Normal laundry detergent will kill it. 7. Drinking warm water is effective for all viruses. Try not to drink liquids with ice. 8. Wash your hands frequently, as the virus can only live on your hands for 5 to 10 minutes, but a lot can happen during that time. You can rub your eyes, pick your nose unwittingly, and so on. 9. You should also gargle as a prevention. A simple solution of salt in warm water will suffice. 10. Can't emphasize enough, drink plenty of water. Update 2. The symptoms: 1. It will first infect the throat, so you'll have a sore throat lasting 3/4 days. 2. The virus then blends into a nasal fluid that enters the trachea and then the lungs, causing pneumonia. This takes about 5/6 days further. 3. With the pneumonia comes high fever and difficulty in breathing. 4. The nasal congestion is not like the normal kind. You feel like you're drowning. It's imperative you then seek immediate attention. Update 3. The new coronavirus may not show sign of infection for many days. How can one know if he, she is infected? By the time they have fever and or cough and go to the hospital, the lung is usually 50% fibrosis and it's too late. Experts provide a simple self-check that we can do every morning. Take a deep breath and hold your breath for more than 10 seconds. If you complete it successfully without coughing, without discomfort, stiffness or tightness, etc., it proves there is no fibrosis in the lungs, basically indicates no infection. In critical time, please self-check every morning in an environment with clean air. Everyone should ensure your mouth and throat are moist, never dry. Take a few sips of water every 15 minutes at least. Why? Even if the virus gets into your mouth, drinking water or other liquids will wash them down through your throat and into the stomach. Once there, your stomach acid will kill all the virus. If you don't drink enough water more regularly, the virus can enter your windpipe and into the lungs. That's very dangerous. So please do everything to ensure your safety during this pandemic.
Kọ́lọ́run ọba ó gbà wá, àwa náà ẹ jẹ́ agbára wa gẹ́gẹ́ bí mo ti ń sọ. Àkọ́kọ́ ni pé dúró sílé, ẹ̀kejì ni pé máa momi gbóná, ẹ̀kẹta ni pé máa fọwọ́ rẹ, ẹ̀kẹrin pé má bọ̀yàn lọ́wọ́, ẹ̀karùn-ún ni pé tẹ́nìbọ̀dì bá sísọ lára tú dànù, kó rèé bọ́ṣọ, kó rèé wẹ̀, kó lè fi ọṣẹ àti everything kó fi bóra, kó fi yíra. Bọ́lá jókòó Jẹ́gẹ́dẹ́ Òtúkọ̀yà, mo kí yín o, ẹ ṣeun. Olúṣọlá Bọ́sẹ̀dé Àjàyí, mo kẹ́yìn náà, ẹ ṣé. Tóyìn Adélùgbà, mo rí yín o, ẹ ṣeun bẹ́ẹ̀ yẹn ń join wa. Ẹ wo oníyanṣẹ́ ọlọ́bẹ̀ ṣé o, ẹ tó jẹun tí ọ̀ṣẹ́wọ́ tí ọ̀fọ́ bọ́ náà, òun náà gbìyànjú, ó tíráyì, ó tíráyì ṣubú. Ẹ adúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ ń bá wa dákòkò yìí, adúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ ṣẹ̀ ń wọlé náà. Ẹ ń bá bómi ìṣẹ́wọ́ ńkọ́ o, ó bóúnjẹ. Ẹ ń bá bóre ọ̀fẹ́ náà ńkọ́, ó bá dùà ìtẹ́ báyìí náà ní jóun. Ẹ tún já pàdé lórí ètò wa, ètò yìí nìṣọwọ́ ń yá tó bá di lọ́la, lọ́la ọjọ́ Friday. Ẹ já pàdé. Ǹjẹ́ tí dìgbà náà, ẹ wò, ẹ jẹ́ kọ́ fàyín lé lágbájá lọ́wọ́, ọmọ bàbá mùkọ́mùkọ́, kí n fàyín lé lọ́wọ́ kó mọ bá wa sọ pé ẹ̀mí mímọ́ kó sọ̀kalẹ̀, kó gbàdàkóso ilé ayé wa, kó gbàdàkóso ohun tó ń ṣẹlẹ̀ káàkiri àgbálá ayé. Ẹ dákun o, ẹ dákun. Láti Dayọ̀ Agboola Radio TV, èmi sọ fún yín pé ẹ rèé gbìyànjú, ẹ jókòó lé. Tó o bá níbi lọ, jókòó lé. Ìsìn kọ́nà lọ ń kíyàn kiri o, ìsìn kọ́nà lọ ń ṣàìsìn, ìsìn kọ́nà lọ pé èèyàn lọ mọ́ọ̀lù róúnjẹ tí wàá bá rà kó rà lẹ́ẹ̀kan kó dúró lé, fìdímọ́lé, fìdímọ́lé, fìdímọ́lé. Ẹ dákun, ẹ dákun, ẹ dákun, ẹ jẹ́ á ràn ara wa lọ́wọ́, ẹ jẹ́ á ràn ara wa lọ́wọ́. Bẹ́ẹ̀ mi wọ́n bá ṣe ràn wá lọ́wọ́, ẹ̀mí mímọ́ ó yá sọ̀kalẹ̀.
Sọ̀kalẹ̀, ẹ̀mí mímọ́ sórí mi, ẹ̀mí mímọ́ látòkè wá, fọkàn mi ṣe ibùgbé.
Wá ẹ̀mí mímọ́ látòkè wá fílé wá ṣe ibùgbé